Ló yẹ láti máa júbà. Ìwọ ló yẹ láti máa gbéga. Ìwọ ló yẹ láti máa júbà. Gbanigbani lọ́jọ́ ogun lé. Ìwọ mọ̀mọ́ ló yẹ, ìwọ ló yẹ láti máa júbà. Ìwọ ló yẹ láti máa gbéga. Ìwọ ló yẹ láti máa júbà. Gbanigbani lọ́jọ́ ogun lé. Ìwọ mọ̀mọ́ ló yẹ, ìwọ ló yẹ láti máa júbà. Ìwọ ló yẹ láti máa gbéga. Ìwọ ló yẹ láti máa júbà. Gbanigbani lọ́jọ́ ogun, gbanigbani lọ́jọ́ ogun lé, gbanigbani lọ́jọ́ ogun, gbanigbani lọ́jọ́ ogun lé, gbanigbani lọ́jọ́, gbanigbani lọ́jọ́ ogun lé, gbanigbani lọ́jọ́ ogun lé. Ìwọ ló yẹ láti máa júbà. Ìwọ ló yẹ láti máa gbéga. Ìwọ ló yẹ láti máa júbà. Gbanigbani lọ́jọ́ ogun lé. Bàbá, dá gbogbo ọpẹ́, ìyìn, ògo, ọlá àti ẹsẹ̀ padà sí ọ̀dọ̀ yín lórúkọ Jésù. Ẹ gba ọpẹ́ wa ní òwúrọ̀ yìí. Ọlọ́run wa, a kí yín, a gbé yín ga. Ẹ gba ìyìn wa. Ẹ̀yin tí gbogbo ògo yẹ náà la dá ògo padà fún. Ẹ̀yin tí gbogbo ọpẹ́ yẹ náà la fi ọpẹ́ fún. Bàbá, ní orúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ojoojúmọ́ làwa ó sì máa yìn yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ òní o. Ojúmọ́ ayọ̀ ni ojúmọ́ òní yóò jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan. Àlàáfíà Ọlọ́run, ìbùkún rẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀ yóò máa jẹ́ tiyín ní gbogbo ìgbà lórúkọ Jésù. Májẹ̀mú Ọlọ́run fún ayé yín bẹ́ẹ̀ tí ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ojoojúmọ́ yìí yóò máa fìdí múlẹ̀, yóò máa wá sí ìmúṣẹ. Ẹ ẹ̀ ní pàdánù èrè ọjọ́ kọ̀ọ̀kan lórúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni yóò rí o lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, òun la mú tọ̀ wá wá. Òun náà là ń rí nínú ìwé ìyìnrere ti Lúùkù orí 1, ẹsẹ̀ 73 sí ẹsẹ̀ 75. Ìyẹn ni pé ìwé ìyìnrere ti Lúùkù chapter 1 verse 73 to 74, 73, 74, 75, 73 to 75. Ó kà báyìí wípé ara tí ó ti bú fún Ábúráhámù bàbá wa pé òun ò fi fún wa láti gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa, kí àwa kí ó lè máa sìn ín láì fòyà ní mímọ́ ìwà àti ní òdodo níwájú rẹ̀ ní ọjọ́ ayé wa gbogbo. Dádì àti mọ́mì, ẹsẹ̀ yẹn náà ni Olúwa ti ń bá wa sọ̀rọ̀ lénìí. Ó ní ara tó ti bú fún Abraham, àṣọ Ọlọ́run ti bú ara kan fún Abraham, àti Ọlọ́run ti sọ ọ̀rọ̀ kan fún Abraham bí ìlérí pé òun ó gbà wá là, òun ó gba àwa èèyàn tó bá gba irú ìgbàgbọ́ tábúráhámù gbà, pé òun ó gbà wá là, pé ó sì ti nídìí tí Ọlọ́run fi sọ pé òun ó gbà wá. Ó ti ní tí ìgbàlà yẹn dúró lé lórí, ó sì ti ní ìgbésẹ̀ téèyàn ó gbé, ó sì ti ní bọ́lọ́run ti ṣètò kínní yẹn. Ẹ jẹ́ ká sáré wò ó ní abala ọ̀nà mẹ́ta yìí. Ẹ má gbàgbé o, èrèdí ìgbàlà Ọlọ́run fún àwa ènìyàn ní kókó ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́. Èrèdí ìgbàlà Ọlọ́run fún àwa ènìyàn. Mo mú abala àkọ́kọ́. Abala àkọ́kọ́ ni ìlérí ìgbàlà tí Ọlọ́run ti ṣe pẹ̀lú Abraham. Abala ìkejì, ó ní èrèdí ìgbàlà tí Ọlọ́run ṣèlérí tó ṣe pẹ̀lú Abraham. Abala ìkẹta, ó ní ìmúṣẹ ìlérí ìgbàlà tí Ọlọ́run ṣe pẹ̀lú Abraham àti ìgbésẹ̀ tá a fi gba ìgbàlà náà. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìlérí ìgbàlà tí Ọlọ́run ṣe pẹ̀lú Abraham. Ẹ gbọ́, ó ní ara tó ti bú fún Abraham bàbá wa, ìyẹn bàbá wa nípa ìgbàgbọ́, pé òun ò fi fún wa láti gbà wá. Ìyẹn ni pé Ọlọ́run ti ṣe ìlérí tipẹ́tipẹ́ fún Abraham. Láti ìgbà tí Abraham ti ṣe nǹkan kan tí Ọlọ́run béèrè ọmọ rẹ̀ Ísákì, ọmọ ìlérí, ọmọ májẹ̀mú, tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ̀ pé kó fi fóun, tó sì fẹ́ fi fún, tó fẹ́ pa á, tó fẹ́ fi rúbọ sí Ọlọ́run.
Tí Ọlọ́run wá rí wípé kò sí nǹkan tó ń fún ọmọ ọkùnrin yìí tó ń béèrè lọ́wọ́ rẹ̀ tó lè dá dúró, pé nítorí n tó ṣe yìí, ibẹ̀ náà ni Ọlọ́run ti bá dá májẹ̀mú pé nípa irú ìgbàgbọ́ rẹ yìí ni màá ṣe gbáráyé là. Ìlérí ìgbàlà yìí ni Ọlọ́run ti ṣe fún Abraham. Kò dúró lórí irú ọmọ Abraham nípa tara, ṣùgbọ́n dúró lórí irú ẹnikẹ́ni láti inú ẹ̀yà gbogbo tó bá ti lè gba irú ìgbàgbọ́ tí Abraham ní sí Ọlọ́run tọ́lọ́run fi tẹ́wọ́ gbà. Ọlọ́run ti ṣèlérí yẹn fún Abraham tipẹ́. Ìní wípé ara tó ti bú fún Abraham bàbá wa pé ẹni tó bá ti lè ní irú ìgbàgbọ́ yìí tí ò rí mi tó sì gbọ́ mi gbọ́, tó dúró lórí tí mo sọ, pé n ó gbàlà. Ìlérí tọ́lọ́run ti ṣe nìyẹn. Ìlérí tọ́lọ́run ti ṣe. Ẹ wá jẹ́ kí a wo abala ìkejì. Abala ìkejì ni èrèdí ìgbàlà tí Ọlọ́run ṣèlérí pẹ̀lú Abraham. Ẹ gbọ́ o, ntí bí ní kí n tó bọ́ sí abala ìkejì láti ṣe àlàyé yìí. Ìlérí ìgbàlà yìí, kí ni tí ó dá lé lórí gangan? Ìgbàlà tá à ń sọ yìí tí Ọlọ́run ṣèlérí fún Abraham, ó jẹ́ ìgbàlà kúrò. Ẹ rí i pé ó ní pé òun ó gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa. Tá lọ̀tá wa? Èṣù, àwọn ẹ̀mí àìmọ́ àti ẹ̀mí ara. Yẹn pé Ọlọ́run ti ṣèlérí. Tá a bá ń sọ nípa ìgbàlà, ìgbàlà tún yàtọ̀ sí ìwòsàn, ó yàtọ̀ sí gbígba iṣẹ́ ìyanu kan lásán. Ìgbàlà dá lérí bíbọ́ kúrò lọ́wọ́ ìjẹgàba èṣù, ìjẹgàba ẹ̀mí òkùnkùn àti ìjẹgàba ẹ̀mí ara àti ẹ̀ṣẹ̀. Àwọn ọ̀tá wa nìyẹn. Torí náà ìlérí tọ́lọ́run ṣe fún Abrahamu ó dúró lórí ìlérí ìgbàlà kúrò lọ́wọ́ èṣù, kúrò lọ́wọ́ ẹ̀mí àìmọ́, kúrò lọ́wọ́ ẹ̀mí ara, kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìlérí tí wọ́n ń pè ní ìgbàlà yẹn gangan gangan nù. Mo wá bọ́ sí abala kejì báyìí. Èyí ni kí ni èrèdí ìgbàlà tí Ọlọ́run ṣèlérí yìí pẹ̀lú Abraham? Kí ni ìdí tí Ọlọ́run fi sọ pé òun ó gbà wá lọ́wọ́ ọ̀tá tí í ṣe èṣù, lọ́wọ́ ọ̀tá tí í ṣe ẹ̀mí àìmọ́, lọ́wọ́ ọ̀tá tí í ṣe ẹ̀mí ara tí mú ní dẹ́ṣẹ̀? Kí ni ìdí rẹ̀ tí Ọlọ́run fi ní òun ó gbà wá? Ìdí ni pé ká lè máa sìn láì fòyà. Ó ní kí àwa kó lè máa sìn láì fòyà. Ìyẹn ni pé ká lè máa sìn. Tí wọ́n bá sọ pé láì fòyà, Ọlọ́run fẹ́ ká sin òun pẹ̀lú ẹ̀rí ọkàn tó mọ́ gaara. Ẹ̀rí ọkàn tó mọ́ gaara ni ló bí ìgboyà. Èdè míì fún ìgboyà ni à ń pè ní láì fòyà. Pé ìdí rẹ̀ tí Ọlọ́run fi ṣètò ìgbàlà láti gbà wá ni pé kí a lè máa sin Ọlọ́run ká lè máa sìn ní pẹ̀lú ẹ̀rí ọkàn rere, pẹ̀lú ẹ̀rí ọkàn tó mọ́ gaara. Èyí sin Ọlọ́run nínú aṣọ funfun bí ó ṣe nínú ẹ̀rí ọkàn mímọ́. Èyí sin Ọlọ́run pẹ̀lú omi funfun, pẹ̀lú eyín tá a yọ, pẹ̀lú tùràrí. Ó ní ìdí ìgbàlà tí ó gbà wá lọ́wọ́ èṣù, lọ́wọ́ ẹ̀mí òkun, lọ́wọ́ ẹ̀mí ara, lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn ọ̀tá wa nìyẹn. Ìdí rẹ̀ ni pé ká lè sin Ọlọ́run ní pẹ̀lú ẹ̀rí ọkàn rere. Èkejì ni wípé ká lè sin Ọlọ́run ní mímọ́ ìwà. Ẹ gbọ́, ó ní ní mímọ́ ìwà. Ìyẹn nígbà tí a bá lè ń sìn pẹ̀mọ̀ ẹ̀mí mímọ́ tó wọnú ayé ènìyàn, á lè mú ká lè máa gbé ìgbé ayé mímọ́. Èrèdí ntọ́lọ́run fi gbà wá kìí ṣe nítorí aṣọ mímọ́. À ń wọṣọ mímọ́ ká lè lálàáfíà, ká lè lókun, Kẹ́mi wá lè gùn. Ṣùgbọ́n ìwà mímọ́ gangan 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 ni Ọlọ́run béèrè pé èrèdí rẹ̀ tó sì fi ṣètò ìgbàlà, tó fi ṣèlérí rẹ̀ náà ni pé ká lè máa sìn nínú ẹ̀rí ọkàn mímọ́ àti nínú ìwà mímọ́. Ẹ̀kẹta ni nínú òdodo. Tá bá sọ nípa òdodo, ó ní ká lè máa sìn ní òdodo ní iwájú ẹ̀ ní gbogbo ọjọ́ ayé wa. Ìsìn tó jẹ́ tẹ̀wọ́gbà ni ìsìn pẹ̀lú ẹ̀rí ọkàn rere, ìsìn pẹ̀lú ìwà mímọ́, ìsìn nínú òdodo. Òdodo tá à ń sọ yìí kìí ṣe òdodo ara wa o. Òdodo Ọlọ́run, òtítọ́ Ọlọ́run. A máa sin Ọlọ́run gẹ́gẹ́ bí òdodo rẹ̀. Òdodo rẹ̀ ní àwọn ìlànà rẹ̀, ìgbàlà, ètò ìgbékalẹ̀ rẹ̀ pé kí ẹnikẹ́ni tó bá lè gba Jésù kó má bàa ṣègbé, pé ẹnikẹ́ni tó bá gbà kó má bàa ṣègbé. Iye àwọn tí ó bá gbà la kọ orúkọ wọn sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. Òdodo Ọlọ́run ni pé ẹnikẹ́ni tí ò bá gbà ó ti jẹ̀bi náà. Òdodo Ọlọ́run ni. Òdodo Ọlọ́run ni pé a máa sìn nínú òdodo, àti pé ẹni tí ẹ̀mí ní Ọlọ́run, ẹni tí ó bá sìn yóò máa sìn ní ẹ̀mí àti ní òtítọ́.
Òdodo Ọlọ́run náà ni à ń pè ní òtítọ́ Ọlọ́run, tó yàtọ̀ sódodo ara ẹni o. Èrèdí rẹ̀ tí Ọlọ́run fi gbà wá, tó fi ṣètò ìgbàlà nìyí, pé ká lè máa sìn ín láì fòyà, ní mímọ́ ìwà àti ní òdodo. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìmúṣẹ ìlérí ìgbàlà tí Ọlọ́run ṣe pẹ̀lú Abraham àti ìgbésẹ̀ tá a fi gba ìgbàlà náà. Nígbà tí Ọlọ́run tó tó àkókò ẹ̀ mọ̀, Ọlọ́run bá ṣèlérí, tó bá tàkókò láti múṣẹ, yóò múṣẹ dandan ni. Nígbà tó tó àkókò láti múṣẹ, Ọlọ́run mú kí Elizabeth tó ti dàgbà, Ọlọ́run mú kó lóyún pẹ̀lú bó ti ṣe sọ fún ọkọ rẹ̀ Sakaraya. Ọlọ́run mú kó lóyún, kan méjèèjì ti dàgbà, wọ́n sì ń sin Ọlọ́run láì fòyà, láì bẹ̀rù. Wọ́n ń sin Ọlọ́run. Ọlọ́run mú kó lóyún, ó sì mú kó yóò bí ọmọ. Ó pe orúkọ rẹ̀ ní Jòhánù. Jòhánù yẹn lọ́lọ́run fi iṣẹ́ ìrònúpìwàdà rán láti tún ọ̀nà Olúwa ṣe. Ní ibi lábẹ́ ibi wọn ti lóyún yẹn, iná ní áńgẹ́lì yẹn lọ́lọ́run ránṣẹ́ sí Màríà, ní òun náà lóyún, tó lóyún Jésù Kristi Olúwa, tí a sì sọ pé Jésù ni ó pe orúkọ ọmọ náà torí kò ní yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ìjẹ́ nígbà tí Ọlọ́run mú ìlérí yẹn ṣẹ, òun lélẹ́yìí. Jòhánù tó kọ́ wá sí àkọ́kọ́ bí tó sì ń ṣiṣẹ́, ó ń túmọ̀ sí ìrònúpìwàdà. Jésù Kristi ló ń túmọ̀ sí olùgbàlà. Nítorí náà, ẹni tí yóò bá gba ìgbàlà Ọlọ́run, Ọlọ́run ti mú ìlérí yẹn ṣẹ nípa pé Jòhánù wáyé, Jésù Kristi náà wáyé. Bàbá ti ṣe ìlérí yẹn, ó sì ti mú ṣẹ, ó sì ti ṣe iṣẹ́ tiẹ̀ láṣẹ pé ẹni tó bá fẹ́ gba ìgbàlà tí Ọlọ́run ṣèlérí fábíráàmù yẹn, yóò gba iṣẹ́ ìránṣẹ́ Jòhánù tí í ṣe ìrònúpìwàdà. Tó o bá kọ́kọ́ gba iṣẹ́ ìránṣẹ́ Jòhánù, ò lè gba Jésù. Nígbà tó o bá gba iṣẹ́ ìránṣẹ́ Jòhánù, ìgbà yẹn ló wà lè fi ayé ẹ̀ fún Jésù tó sì lè gbẹ́kẹ̀lé. Ó ti dára fún yín. Ǹjẹ́ lónìí lórúkọ Jésù, bí ẹ ti ń jí láàárọ̀ yìí tẹ́ ẹ sì kọ́kọ́ ń gbọ́ ọ̀rọ̀ náà, lórúkọ Jésù, ìlérí Ọlọ́run náà kó wá sí ìmúṣẹ lórí yín. Ẹ gbọ́, ìgbòkègbodò Sátánì lórí ayé yín àsọdásán lónìí. Gbogbo kàràkìtà èṣù lórí yín àbàjẹ́. Gbogbo ọ̀nà tí Sátánì gbà láti ṣiṣẹ́ lórí ayé yín, á fi àgbélébùú Jésù dípa. Yes, lórúkọ Jésù Kristi, ọwọ́ tó ń yọ ayé yín lẹ́nu, torí pé ẹ gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, ọwọ́ náà gbẹ dànù. Ọwọ́ tó ń gbọ̀nrí ayé yín dànù lórúkọ Jésù, ọwọ́ náà gbẹ dànù. Ọwọ́ tó ń ra yín níyì, ọwọ́ náà gbẹ dànù. Ọwọ́ tó dìyín mú tó lóhùn ní jí ẹ lọ tí òjòrò Ọlọ́run kó yẹ yín lórúkọ Jésù, ọwọ́ náà gbẹ dànù lórúkọ Jésù. Àtúnyín sílẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí í di ẹni ti Ọlọ́run. Ẹ bẹ̀rẹ̀ sí í mú ìfẹ́ ti Ọlọ́run ṣẹ. Ẹ bẹ̀rẹ̀ sí í rìn nínú ìfẹ́ Ọlọ́run. Bí ẹ ti gbọ́rọ̀ náà, ìmọ́lẹ̀ òye ọ̀rọ̀ náà kó mọ́lẹ̀ wọnú ayé yín. Látòní lọ, ìpinnu àti èròǹgbà Ọlọ́run lórí ayé yín kó bẹ̀rẹ̀ sí í ṣẹ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.